Ebi àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ dàgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. A mọ̀ ní, a ò mọ̀la, ọ̀túnla ọmọ yèyé òní àtọ̀la bí ó sunwọ̀n bí ò sunwọ̀n, a ò mọ̀. Adífá fún Ọ̀rúnmìlà, Ifá yóò ràgà bọ́mọ rẹ̀, bí igún agẹmọ ṣe ń ràgà bẹ́yìn rẹ̀. Ifá kí o ràgà bò mí o, ibi pọ̀ lóde, irun orí ní ràgà borí. Ifá kí o ràgà bò mí o, ibi pọ̀ lóde, ètíkun ọlà ní ràgà bolẹ̀. Ifá kí o ràgà bò mí o, ibi pọ̀ lóde, bí omi ńlá ṣe ń ràgà boyanrìn lódò. Ifá kí o ràgà bò mí o, ibi pọ̀ lóde, bí adìyẹ bá pamọ́ á ràgà bọ́mọ rẹ̀. Ifá kí o ràgà bò mí o, ibi pọ̀ lóde. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, Ifá yóò ràgà bò wá o, yóò ṣíji bò wá o, a ní rí bí o, a ní rí ọ̀ràn o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa will shield us, Ifa will cover us up, will prevent us from encountering any evil and any harm. Ifa will shield us the way hair covers the scalp. Ifa will shield us the way the ocean covers the ocean bed. We will not experience any evil, any pestilence, any harm, any negativity in this world. Àtèmi àtẹ̀yin, Ifá yóò ṣíji bò wá o. Òfò, ibi, ọ̀ràn kò ní mọ ilé wa o, kò ní mọ̀dẹ́ wa o, kò ní mọ̀dẹ́ àwọn Afẹ́nifẹ́re wa o. Ire òun la máa rí ní ọjọ́ gbogbo. Láti èní lọ, ire àti ààbò Ifá àtàwọn alálẹ̀ òun la máa rí títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.